Àsìkò ti yá, gbogbo akéwì mùsùlùmí, ẹ gbéra pa. Ẹ̀bùn tá a ní ká fi jíṣẹ́ Elédùmarè ni. Orin ewì àríyá nìkan kọ́ ni ká lẹ́bùn sí, ẹ jẹ́ á fi gbéṣẹ́ Elédùmarè sókè. Gbogbo akéwì àdínní, akéwì súnà o, ẹ jẹ́ ká jọ jíṣẹ́ Olúwa. Bẹ́ẹ̀mi bá wí tẹ̀yìn wí, bóyá ẹbọ lè kúrò lórílẹ̀. Ẹ jẹ́ ká ṣe tiwa kọ́ba mímọ́ orí. Ẹ jẹ́ ká pẹbọrun káwa náà ó sì jìnnà sẹ́bọ kíákíá. Ẹ yé jẹ́ àforin ewì gbẹ́bọ ga. Ọba mímọ́ ni ẹ jẹ́ àforin ewì yìn. Ẹnìkankan ò lè pani, ọba mímọ́ ní dání tí pani. Ohun gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dá lọ́wọ́ kádàrá ló gbé wá. Aburú tẹ̀ ń sá fún, àìmọye èèyàn tí ò kọrin ewì tó le ló ń ṣẹlẹ̀ sí lórílẹ̀. Bó bá jẹ́ kú ni, ẹni ó tó yín ti kú, ẹni tí ò tó yín ti lọ. Bẹ́ẹ̀ wọn ò sì kọrin ewì tó gbóná. Kí wá ló dé tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í sojo? Mo pè yín lẹ́jọ́, gbogbo akéwì mùsùlùmí lórílẹ̀. Ẹbọ ń kó bá wa lórílẹ̀ yìí, ẹ jẹ́ á múra kájọ pẹbọrun. Bí bídíà ò bá tán, ó yẹ kẹ́bọ ó sì lè run. A ti gbìyànjú lórí bídíà, kò tán, gbogbo wa la tún ṣẹ́kù sínú ẹ̀. Gbogbo àwọn àfáà tó ń ṣe bídíà tó lè sọ ní dẹ́lẹ́bọ, ẹjá jágbe mọ́ wọn. Àlùfáà tí ń lọ lé Ifá, gbogbo akírun tí ń ké gbàjarè ẹbọ, gbogbo oníláwàní tí ń bá wọn ṣoṣo lẹ̀ náà, gbogbo ẹni àjọ dárun gbọ̀n sí tí ò dúró tẹ̀sìn tọ́, gbogbo èèyàn tí ń dé fìlà tí ó tẹ̀lé ń tẹ́lẹ̀dùmarè ń wí, àti gbogbo ẹni tí ń pera wọn lálùsúnà náà tí ń ṣoògùn. Akéwì àdínì nípẹ̀rù rẹ́mọ, mo ké sí ọ. Àmọ̀fẹ́ oníkun ewì, akéwì ànábì, mo mọ̀ ọ́ sí. Bó o bá tiẹ̀ yóò kọ́ padà, kò yẹ òyíṣẹ́ tó ń jẹ́ padà o. Sídìkì akéwì súnà ọmọ ọba òkè, ẹ̀ tara ṣàṣàkájí sí àláwù. Àkóbá tẹ́bọ̀ ṣe fún wa ò kéré. Bá a bá ṣàkíyèsí, bẹ́bọ̀ ṣe ń run bẹ́ẹ̀ láyé ń dá sí i. Ìgbà tẹ́bọ̀ tún rú gọ́gọ́ sókè yìí lohun gbogbo tún dàrú gùdùgùdù.